Ti ra ọtí.
No, ẹgbọ́n nǹkan tí mo sọ.
Ó nígbà tó bọ́ síta tó fẹ́ wọlé ló gbọ́.
Irọ́, mo ní during truth or dare, mo wá fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi. Ẹ máa lọ, ẹ lọ rewind, ẹ máa tún gbọ́. So mo fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi.
Bí ṣe sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi. Ṣó ti yé yín, mummy? So bí ṣe wá ń bọ̀ padà nínú apartment mi, mo kàn gbọ́ ó dàbí pé Baba Tee ti mọ̀. Mo kàn wọlé ni pé kí ni Baba Tee mọ̀? Ó pẹ́pẹ́pẹ́, mo pẹ́sítà ẹ̀ pẹ́sítà ẹ̀, ó wá ṣe sọ fún mi.
Okay, that's fine. Baba T. Another question. Nígbà tí ẹ wá ṣe truth and dare yẹn tán, tí wọ́n wá ṣe, wọ́n wá lọ.
Ẹ
Which how many days after ni Dara wá pè pé òun fẹ́ jẹ pizza? How many days after?
Ah, mi mọ bóyá bí ẹ jẹ́ n wò ná.
No, Dara kan ló pè o, Mary
Bóyá
Dara Marigold Ó ní Marigold push Dara.
Gold ló pè o.
Ó push Dara. pé kó wá Yes, ó push Dara pé
So that means they were together. They were together. Bí kéèyàn sọ pé ó yà pé sọ pé mo fẹ́ jẹ nǹkan báyìí. Mo ní point mo fẹ́ mú jáde níbẹ̀.
Á dáa fún Á dáa fún yín. Mi ò ní wá yín tì mà.
Baba T, Baba T, máa gbọ́ mi. Nígbà tí you have found out that that is Lande's wife.
Yes.
When Dara now called you again, why are you giving her attention?
Thank.
Àṣírí mìíràn mọ̀ tán ni o. Kí àṣírí yìí dá lé lórí nípa ọ̀rọ̀ Làǹdẹ̀ àti Baba Tee àti ìyàwó rẹ̀, torí nínú fọ́nrán náà ni Baba Tee ti sọ̀rọ̀, tí ìyàwó Làǹdẹ̀ náà sì sọ̀rọ̀, tí Baba Tee náà sọ̀rọ̀. Ìwọ ìmọ̀jẹ̀mẹgbà ńlá kòkò ìwáyà gbọ́ fọ́nrán ọ̀rọ̀ mọ̀mọ́ kúnnú fọ́nrán. Ṣé mọ̀ yìí ó ní àwọn àṣírí kan tí ìyàwó Làǹdẹ̀ tẹ́ fi pamọ́ tẹ́lẹ̀? Tí n bá gbàgbé fọ́nrán kan tí wọ́n ṣe ní ìjẹta tán yìí kó sọ̀rọ̀ tó yí adọ́ọ̀tì ló ń pé èè ṣe pé èè ṣe ènìyàn láti ọ̀rọ̀ sí ń lẹ́nu. Ìwọ gbogbo ọ̀rọ̀ ọ̀hún náà ló ti sọ nínú fọ́nrán, gbogbo ọ̀rọ̀ ọ̀hún ló ti jáde tí Baba Tee náà sọ, tí gbogbo ọ̀rọ̀ sì jẹ́, torí ọ̀rọ̀ ti dójú rẹ̀ bẹ́ẹ̀. Èè sọ̀rọ̀ pé ènìyàn mi búra rẹ̀ ṣe náà mi parọ́. Ẹ̀já gbé sára fún Yèyé Sábọ̀dù. Yèyé Sábọ̀dù mọ̀mọ́ sí bẹ́bẹ́ lórí iṣu mọ̀ṣẹ̀lẹ̀ o. Ìwọ torí Yèyé Sábọ̀dù ló jẹ́ ká mọ ọ̀pọ̀ ìdí òtítọ́ tó wà nínú ọ̀rọ̀. Yèyé Sábọ̀dù ló jẹ́ ká rídìí òtítọ́ nípa ọ̀rọ̀ Baba Tee àti Marigold àti Dárasími ìyàwó Baba Tee. Ìwọ ìwáyà gbọ́ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọ̀hún tó ṣe lọ nínú fọ́nrán.
Which is very unfair. Ìwọ tó lè táṣìírí Baba Tee, ó yẹ kó dárúkọ àwọn yòókù náà. You don't be partial. And again, whosoever tó bá dóyàwó ẹ̀, bí mo ṣe sọ fún ẹ Làǹdẹ̀, I know you be here because mo sọ fún ẹ pé mo máa jáde lálẹ́ yìí. Bí mo ṣe sọ fún ẹ, tó bá dó ìyàwó ẹ, good luck to them. And again, Baba Tee dó ìyàwó ẹ, rántí pé Baba Tee ò lọ bá ìyàwó ẹ nínú ilé ẹ. Kí ló dé tí Baba Tee fi lọ sí ilé bàbá? Kí ló dé tí ìyàwó ilé ẹ tó fi lọ sí ilé Baba Tee? Ta ni wọ́n ń dó bí kì í ṣòun? But bóyá Baba Tee wàá dóyàwó ẹ o àbí kò dó ìyàwó ẹ, ìjà tó ń jà is a wrong fight. A máa ń pé gbọ́n ni, just him, just me, God bless you. A máa ń pé gbọ́n ni, à ń pé gọ̀. Ìyá mi ń yàlè ni wọ́n máa ń wí, wọn ń sọ pé bàbá mi ń yàlè. Kódà ọ̀rẹ́ a máa gbàyàwó ọ̀rẹ́ rẹ̀. There's nothing new in that. Ìyàwó máa ń fẹ́ ẹ̀gbọ́n, ọkùnrin máa ń fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. There's nothing new in that. Ṣé wà tí bàbá tí ẹjọ́ gẹ́ bí ni ẹ̀ ń ṣe bí nà? Ìyàwó ẹ̀ ló ṣòbò yẹ̀yẹ̀ dọ̀dọ̀ ẹ̀ nà.
Thank you very much, ma. After when they've done what they have done to me, which I know that I'm in their net. Mi ò mọ bí mi ò mọ plot because díẹ̀ yẹn náà wọ́n jọ plan ni. Mi ò mọ plot tí wọ́n máa gbé jáde fún mi. Bóyá wọ́n máa lọ yí sí rape ni o. Bóyá wọ́n máa lọ fi tarnish image mi lọ́dọ̀ ọkọ wọn ni o.
Okay, pause, pause, ẹjọ́, nítorí Ọlọ́run. Marigold, ṣé wọ nìyẹn? Marigold.
Mi ò láti gbà yẹn mi ò lè sùn
Bẹ́ẹ̀ ni màá.
Bàbá tí bá mi mute, bá mi mute gan.
Okay.
Marigold, ṣé wọ nìyẹn? Introduce rẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Orúkọ
Ta ló pe? Ṣé bọ̀bọ̀ yìí ló pè ẹ́, bàbá tí ló pè ẹ́ pé wálé mi, àbí wọ́n ló pè fóun bọ̀ wálé wọn? Má parọ́ ń bí o, má parọ́ ń bí. Mo burúkú gan o, mo burúkú gan.
Bẹ́ẹ̀ ni. Mi ní parọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́. Mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because bó ti bí
Ó máa ṣàlàyé, ó máa ṣàlàyé. Má rush mi. Esabod ló wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló ń bọ̀ wálé ẹ̀, ǹjẹ́ ó sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀? Inú mi dájú pé Baba Tee ti join box. Tí ìjọba Làǹdẹ̀ bá wà bíbá, kó send the request tó bá fẹ́, because to me, bí mo ṣe rí ìjọba Làǹdẹ̀, He wanted to do the documentary himself. Ṣe pé ní YouTube tó ń run, he can do his documentary himself. Ṣé yẹ yín? But kọ́nà tí pé àgbájọ ọwọ́, because tí any Baba Tee bá sọ anything that is against your opinion here, you won't be able to defend yourself. Torí ó sọ pé òun máa release kìíní òun lórí YouTube lọ́la me, it doesn't matter. So that's why I said, ẹ̀yin tó sọ pé kí n gbé Lande wá, if Lande really want to join, he can join the box. So yìí tó wá fẹ́, but bí mo ṣe rí ìjọba Lande, inú tó energy tó ń lò fún Baba Tee yẹn kò yẹ kó lò fún Baba Tee. According to him on the phone, ó láwọn tó dúró yàwó ń tó 20. Ó dẹ̀ ní kó dárúkọ wọn, ó lẹ́yìn nìkan lòún fẹ́ dárúkọ. Èyí tó fi ń pariwo yẹn, kí lorúkọ ìyàwó ẹ̀ náà? Ṣé Dára àbí kí ló ń jẹ́? Ló yẹ kó o pariwo síta. Adóniláyà ò jẹ̀bi, adóniláyà kò jẹ̀bi. Ó wà furious. It's like you want to anyway, everybody want to make money on social media. Maybe you want to make money on your YouTube. Ó ní white Baba Tee fi jáde fún ẹ wípé kó fún un evidence pé kó má di litigation. Oníyẹn ló bí ẹ nínú oníṣó dárúkọ ẹ. Mo dẹ̀ sọ fún ẹ, mo ló dárúkọ ẹ. Ládẹ ó dárúkọ ẹ. Ó ní wáì tó fi jáde, of course òun pariwo kiri, wọ́n ń bully ẹ̀ kiri, ipò dóyàwó ẹ̀, ó dóyàwó ẹ̀, ó dóyàwó ẹ̀. Ó jáde. Ìgbà tó máa kọ́kọ́ jáde, tó sọ ni wípé bàbá tí oníkúndẹ̀ǹkù, you mention his name. Even gan olóòní record bí tó ti ṣe doggy fún ìyàwó ẹ̀ wọlé, tó bá lọ court kò lè jẹ̀bi. Ìyàwó ẹ̀ ló wà promiscuous, ìyàwó ẹ̀ ló ní ṣekúṣe. And again, kò gbé okó yẹn lọ bá, kí wọ́n ti pè, kò gbé okó yẹn kó gbé lọ bá lọ káyàwó yẹn mọ́nú ilé. Single man tó ń gbé nínú ilé ẹ̀, wọ́n mú gbó, wọ́n ṣe gbogbo ẹ̀, kí tí òfin ní dùn wọn, kò sí tó fi ń ṣèyàn. But I appreciate Landed, like I told you on the phone. Tí o bá fẹ́ ká bá gbogbo àwọn tó rí àwọ̀ ẹ̀, dárúkọ wọn náà. Ó láwọn big big actors dóyàwó ẹ̀, ìgẹ̀bí ló ń jà. Ìwọ ló kọ́kọ́ wá fún Baba Tee. It took him time to respond kó tó sọ yí pé òun ò dóyàwó ẹ̀. Ṣó ní evidence? Mi rò pé ó sọ, ó ní ẹ kíní kan ló ń ṣe pé ló ń ṣe, ló ń tu bí ejò, bí ejò, bí ejò.